Daddy, ó sọ fún mi pé àlejò tó tó báyìí ló wà nílé.
Bẹ́ẹ̀ mi náà ṣe rí ni.
Daddy, ah ah, Àǹtí Tóyìn, ẹ̀yin ẹ kújọ́ mẹ́ta, ẹ bu yẹ̀pẹ̀ lé wa dání. Daddy, kí lẹ máa jẹ kí n sáré lọ sí kitchen báyìí?
Ẹ ìyàwó mi, tí ẹ fi ọ̀rọ̀ oúnjẹ lẹ́nu, ọ̀rọ̀ tá a bá wà yìí, ìyẹn kọ́kọ́ ṣe pàtàkì. Tá a bá wá parí ọ̀rọ̀ yẹn, tó bá fi pé a deserve oúnjẹ, gbogbo nǹkan tó bá serve máa jẹ.
Babe, jókòó yóò dáa. Mo máa ń wo fíìmù dáadáa, especially Yorùbá movie. Tọ́wọ́n èèyàn bá ti jókòó ní irú setting yìí, ọkọ rẹ̀, àǹtí tó wà mídù yìí, mi ì rójú wọn rí. Àǹtí Tóyìn, ó tọ́jọ́ mẹ́ta tó ti délé wa. Dẹ̀nu olórí ẹbí, ah, ìjókòó yóò proper. Àǹtí ìtì lóyún fún ẹ. So nǹkan tẹ wá sọ nìyẹn, so that ẹ máa sọ fún mi, má bínú o, ó ṣàṣe má ṣe o, ikọ̀ ẹni òun di méjì kínú bí ni. Ah, ẹ wò, ẹ má sọ, ẹ má sọ.
Tó bá jẹ́ pé ẹ̀gbọ́n mi fún wọn lóyún ni, ó dáa ju nǹkan ta torí ẹ̀ wá lọ.
Àbò ó nǹkan ṣe ọmọ yìí, ṣé mo gbẹ́nu ẹ̀ sọ́ọ́ tá à ń sọ bí?
Ẹ jọ̀tọ̀, torí Ọlọ́run, kí ọkọ mi kó fún wọn lóyún, ó pè mí ju nǹkan tẹ torí ẹ̀ wá. Kí ló ṣẹlẹ̀? Bá mi sọ̀rọ̀ ní tiyín.
Èmi ò ní tán yìí. Ẹ bá máa nà mí lẹ máa nà mí, èmi máa sùn tọrọ torí obìnrin ni mí. Nǹkan tẹ́gbọ́n mi ṣe ó burú.
Ọmọ àlè ni ẹ, ẹlẹ́nu ṣọṣọrọṣọ bí ejò tó ń yọyún, ó lò ṣe ọmọ jàtìjàtì bó dẹ̀ sọ́nà pé kó má tẹ̀lé mi.
Ẹ wo olórí ẹbí mi láìkẹ́, mo respect yín, mo respect yín ju gbogbo nǹkan tẹ́ fẹ́ máa bá mi ṣe yìí lọ. Ah ah, tẹ́ bá ní sọ̀rọ̀, ẹ jẹ́ kó sọ̀rọ̀ náà. Ẹ wo sis, mò ń gbọ́ yín, ẹ bá mi sọ̀rọ̀.